Babe, but why tó ṣe báyìí now? Mo organize party fún engagement wa just to make you happy, a surprise one at that. And here you are, gbogbo party yẹn, o ò sọ anything. Jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá jẹ́ wípé mo ṣe ẹ́ ni, tó dẹ̀ mọ̀ bó ṣe máa sọ fún mi, mo fi ẹlẹ́dàá mo fi bẹ̀, just tell me. Gbogbo nǹkan tó ṣe ní surprise party tí mo organize fún ẹ, tí mo dẹ̀ ń wò pé bó tiẹ̀ lè múnú ẹ dùn, kó lè bí happy, kí gbogbo ẹ lọ jọmjọm ká dẹ̀ padà wálé. You were moody all through. Àwọn ọ̀rẹ́ mi gan notice, even your friends, they all noticed. Jọ̀ọ́.
So, that was supposed to make me happy, right?
Yes.
No. Jọ, kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n mi gangan gangan tó ń sago mọ́wọ́? Ṣé kó bá lè máa kájọ́ tó máa jáde ní àbígbà tó wọlé? Torí kò yé mi. I mean, we've been married for 4 years. 4 good years. Mi ò yé, mi ò pa. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ pò. Mi ò lóyún àtàárọ̀ títí dalẹ́ rí. Ah, àwọn ẹgbẹ́ mi tàjọ ṣe wedding, wọ́n ti bí ẹyọ kan, wọ́n ti bí méjì. Àwọn tó ṣe after mi gan ti bí méjì. Èmi ò rí kankan gbé dání. Ẹ wá ní pé ẹ organize surprise wedding anniversary party fún wa to be doing what? I mean, to be doing what? Ó ṣe bí àmì ò rántí tí mi ò sọ̀rọ̀ nípa ẹ̀ all the while ni. But what are we celebrating? What exactly are we celebrating?
We're celebrating love.
Lọ ẹ́?
We're celebrating peaceful coexistence. We're celebrating everything good. We're celebrating advancement, success, progress. That's what we're celebrating.
Ẹ kò celebrate.
See, babe, ìfẹ́ kò bọ́kàn jẹ́. Nǹkan tẹ́mi kàn mọ̀ ní wípé ilẹ̀ àánú Ọlọ́run ọba kò ṣú.
Ẹhẹ́n.
Kò dẹ̀ sígbà tá a dá aṣọ tá a rí lẹ̀ fi wọ́ àbí tá a róde fi lọ. Má wo ti wípé àwọn ẹgbẹ́ kan ti bímọ, àwọn kan ò bímọ. Èmi ló ń bá nájà. You should focus on me. Don't compare yourself with people. Má jẹ́ ká ṣe Ọlọ́run because ìgbà tó bá máa yẹ Ọlọ́run yẹ ògo ẹ̀ ló máa ṣe fún wa. And we have a lot to thank God for. Tọ́lọ́run ti ṣe nílé ayé wa ju pé ọmọ bíbí lọ, a lè ṣe máa bí tiwa nígbà tó máa yẹ Ọlọ́run
Ṣó ti rí, ṣó ti rí, ṣó ti rí nǹkan tó máa ń ṣe mí? Nǹkan méjì ni. Alákọ̀ọ́kọ́, sórí àwa Yorùbá, a kàn ní oríṣiríṣi ọ̀rọ̀ láti fi back up ọ̀rọ̀ burúkú. Nǹkan burúkú á máa ṣẹlẹ̀, ẹ máa fọ̀rọ̀ burúkú, ẹ lọ́wọ́ òwe kan burúkú báyìí, ẹ fi gbé lẹ́yìn. Kò sígbà tá a dáṣọ tá a, what's that nonsense? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run máa jókòó jẹ́jẹ́ rẹ̀ àtẹ̀sù. Ẹ mú ọ̀rọ̀ tí ó kàn wọ́n, ẹ lọ fi kọ́ wọn lọ́rùn. Tẹ́ bá fi kọ́ lọ́rùn lọ́rùn, ẹ fi kọ́ èṣù lọ́rùn. Jẹ́jẹ́ wọn dẹ̀ lọ́jọ́ kan ara wọn wọ́n eléyìí sìn jẹ́jẹ́ lọ́lọ́run wà láyé títí ẹ. Ẹ ti máa gbàgbé pé ìtẹ̀yìn gangan fúnra yín ṣe nínú ọ̀rọ̀ yẹn òun ló pọ̀ jù. Àbí èní Port Harcourt, ọ̀la Kano, ọ̀túnla Àbújá. Tó bá jẹ́ pé ẹ dúró tìyàwó yín sílé, bóyá kò ní rí báyìí. Ìgbà tẹ́ bá máa fi lọ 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 bí orí tó ṣangi, time tíyàwó yín ovulate, ẹ ti rìn lọ. Ìgbà tẹ́ bá máa fi dé, period yẹn ti kọjá. Ẹ wá máa kọ́wọ́ sókè, ẹ wá máa sọ pé Ọlọ́run, Ọlọ́run nǹkan tẹ́ ní láti fi survive lọ́lọ́run fi fún ló ti fún yín mẹ́. And we've been running that for 4 years and you don't think that something else should be done about it? Ẹ wo, ọmọ ní kára o.
Okay.
Aṣọ àgbò o.
Babe, ọmọ ọmọ Lamara, just calm down, please. I'm gonna make you this promise. Mama spend time with you. Yeah. It's a promise. I promise you. I cross my heart. It's okay. I'm sorry.
Kì í má bá wọn tọmọ lọ́mọ.
Ẹ bomi wá.
Fún mi lọ́mọ tèmi Ọlọ́run, èrè lobìnrin jẹ́ àbọ̀ ọjà.
Wọ́n ní bá wí fọ́mọ ẹni àgbọ̀, bá sọ̀rọ̀ fọ́mọ ẹni, ọmọ ẹni àgbà. Àwí ìgbọ́ àfọ̀gbà wọ́n máa ń jẹ́ kéèyàn kíkà àbámọ̀ bẹnu ni.
Ẹ wò, níbo lẹ ti rí Kàfílà nù? Ṣé rí etí tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo ọ̀fọ̀ tẹ́ máa ń pa ẹ̀?
Ọ̀fọ̀ ọ̀fọ̀ kọ́ mò ń pa, àkàwé ọ̀rọ̀ ni mò ń fi yí ẹ̀. Wo, sórí iṣẹ́ tó ń ṣe, èmi mọ̀ wípé nítorí tèmi kó bá lè tẹ́ mi lọ́rùn òun ló ṣe ń ṣiṣẹ́ yìí. Àmọ́ iṣẹ́ tó lè ṣe tó máa jẹ́ orówó bó ṣe rówó yìí, ó kún ta rẹpẹtẹ. Kì í ṣe ibi ìtìjó.
Ò fọwọ́ sí ijó yìí.
Torí gbogbo nǹkan tẹ́ máa ń sọ yìí náà kò jẹ́ kí n máa wálé ní gbogbo ìgbà. Ẹ wo, mo ti send owó sí account yín, kẹ́ lọ withdraw kẹ́ fi lọ ro oògùn yín ní tí ń lọ.
Irú èwo nìyẹn? Ìgbà tó dé, mo tó sọ fún mi ní wípé wá bá mi ṣeré, ó dọ̀là kó tó lọ. Ṣé ọ̀rọ̀ tí mo sọ sí ló tún ti ń bínú ló ti fẹ́ máa lọ padà yìí?
Rárá o, màámi, ṣe bí ṣojú náà ni mo ti gbà kàn sí, ó dẹ̀ wá so urgent, mo need láti lọ.
Ó dà, kò burú, wá dìgbà kan.
Ẹ wo màámi, màmá rí later.
Ọlọ́run, ṣàánú mi lórí ọmọ yìí, gbàdúrà mi lórí ẹ̀, jẹ́ kó ṣèfẹ́ nú mi. Gbogbo yìí tó ń jó kiri yìí mi ò rí sí. Wọ́n ń jó lé wa, wọ́n ń lùlù lé wa, bó lọ́mọ yìí ti wá rí tó takú báyìí. Ẹ́ bá yí padà, yí padà sí dáadáa, yí padà sí bí mo ṣe fẹ́, Ọlọ́run.
Níṣe ni wọ́n ń gbọ́mọ gẹ́gẹ́ o. Láyé Àrẹ̀sà o.
Hey, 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 nígà, nígà, níbo ló rò bóyá ọ̀nà? Ṣó ti dá mi lóhùn kan tí mo bí ẹ léèrè ni? O jáde kúrò nínú ilé yìí láti àná, o ò wọnú ilé wa, wọnú ilé wa láàárọ̀ yìí, o wá change, òun lọ. Jọ, níbo ni Jéró ń lọ?
Do I need to remind you that I owe you no explanation?
That? Excuse me.
And tó bá dẹ̀ wù ẹ́ láti lọ, I'm going to work.
Which work? Iṣẹ́ wo? Ibi iṣẹ́ wo gangan ló ń lọ? Ibi iṣẹ́ wo? Ibi iṣẹ́ tí bàbá alákùn bàbá ẹ dá sílẹ̀ wo ló ń lọ? Ibi iṣẹ́ tó ń lọ, ibi iṣẹ́ bàbá mi ni. Ilé tó ń gbé, ilé bàbá mi ni. Jọ, nítorí Ọlọ́run, táwa ló lẹ́rù, ta ló lẹ́rù, ta ló ní ẹ́, ta ló ní ibi iṣẹ́ tó ń lọ? Tí bá sọ ó dáa, ọmọ kan ò ṣiṣẹ́ mọ́, má worry, you are resigned. Okay, sorry, you are not working again, die.
Ó dàbí pé kò nǹkan kan ò yé ẹ. Wọ́n tó dẹ̀ yé ẹ ni wípé ìjọ tí mọ́ẹ́mọ́ tèmi ti ń ṣe òkè ìhòòhò làkàrà tiẹ̀ wá. Bẹ́ẹ̀ ni mo sọ.
Dáre lẹ́nu ẹ̀, ó ń pọ̀fọ̀.
Mi ò pọ̀ fọ́, ọpọlọ ẹ ò lè gbé nǹkan tí mo
Ó ń pọ̀fọ̀ fún mi. Ó fẹ́ fi ọ̀fọ̀ fi gba gbogbo ogún bàbá mi. Ó fẹ́ gba gbogbo nǹkan tí mo ní. Ìwọ Fádèyí olóró, wọ́n má jẹ́ kí n tàn ẹ́. Ogun lè mú àwa o. Kí ló tẹ̀ kún rú àwa yìí? Èmi tèmi ni pé you are not going anywhere.
Oh, madam, madam, this is my father's house, my property, my place of work. Èmi ò lọ síbi iṣẹ́ bàbá ẹ̀. Ibi iṣẹ́ tí mo fowó ara mi kọ́ tó jẹ́ ti tèmi ni mo ń lọ. Òun ló túmọ̀ sí pé ìjọ́ tí mo tèmi ti ń ṣoge, tí mo ti ní ọpọlọ láti fi dá nǹkan sílẹ̀ ni mo ti ń ṣayé kí wọ́n tó kí àkàrà àti ẹ̀kọ́ tó máa gbé mú.
Ibi iṣẹ́ wàá bí wá bí jẹ́rọ, níbo ló ti rówó tí wọ́n fi ṣe ibi iṣẹ́? Níbo ni wọ́n ti rówó tí wọ́n fi ṣe?
Pàmí ń kú sórí bẹ́ẹ̀ sọ́kọ. Obìnrin sọ wà nù. Olóhùn òrìlé ọkọ gbé.
Manager.
Ah, what's up?
Mo wà, sir.
But Káfí mo ní kàn pè wá, why you?
Kò sí káfí lára, so mo ní pé kí n wá attend sí i pé kí n bá fẹ́ rán káfí kẹrin.
Shit. Káfí mo fẹ́ rí, as in Káfí ló lè ṣiṣẹ́ tí mo fẹ́ gbé fún yìí. Ẹ Káfí ló lè ṣe, Káfí ní òun làwọn ọba Chesterfield fẹ́ rí. Káfí ló lè ṣe, Káfí ló máa rí tí wọ́n máa tán máa ṣe owó san. Káfí náà, ah, oh my God.
Manager, same thing náà lèmi àti yín ṣe ń sọ. Mo ní nǹkan tẹ́ bá fẹ́ rán káfí, ẹ rán mi, èmi náà lè ṣe náà.
Ṣé mi mọ̀ nǹkan tí mò ń sọ? Mi ò mọ̀ yàtọ̀ láàrin ìwọ àti Káfí. Wo, má disturb brain mi. Ah, oh my God.
Manager. Ah, ah. Kò sí nǹkan tí káfí ṣe.
Really?
Yes, na yóò wò mí now.
Wọ́n ń pe ẹran tó ní ìgbín tí ẹ náà ń yọjú. Àyàmọ̀ kò ẹ̀kẹ́. Ìwọ ò ń compare pẹ̀lú Káfí. Ṣé ìwọ tó yá dáadáa dédé dédé báyìí? No, o ti fà lójú ara ẹ nìyẹn àbí? Ní ìwọ kan tó yá dáadáa dédé dédé báyìí. Ṣé irun tó dàbí àkẹtẹ àwọn Fúlàní ló ń jọ ẹ lójú ni? À ń sọ̀rọ̀ nípa ọmọ alálùbáríkà, ọmọ tó jẹ́ ń tà lọ́wọ́, tó jẹ́ ń tà wàrà lọ, tó yẹ pé everywhere network ẹ̀ ó wà níbẹ̀. Hey, imagine. O wá ń fọwọ́, òun fọwọ́ ara yẹn, òfin ha mi lára, kó tẹ̀ dàbí obìnrin fọwọ́ kàn mi lára, ó dàbí pé egungun mi lẹ́yìn ọrùn. See, má ever try nǹkan báyìí pẹ̀lú mi mọ́ láyé láyé mo sọ. Ah, o wá ń fi ẹwé Káfí láti bó sí bó jìnnà síra wọn ni. Ah, àwa wí tán wá ní èmi ní ẹ̀yẹ ẹ̀yẹ tẹ nǹkan ní Káfí yìí tẹ èmi ní ibo sí ibo. Ó jura wọn. À ń sọ̀rọ̀ ọmọ tó lẹ̀pa, tó sexy, tó yẹ pé tó bá wọlé aṣọ báyìí everything máa ń dàrú ni, tó ní network káàkiri. Ìwọ irú ẹ̀ wá ń wá sí wọn kẹ ẹ̀ẹ́mẹ̀ẹ́dẹ́gbẹ́. Sórí ojú tí mo dì í tí ò bá kó níwájú mi, máa lẹ fóònù ìmọ̀ ẹ̀ láyà ni. Ló wà lára ẹ̀. Dáadáa díndín ẹ mọ̀ mi ó rí kún ra àwọn ọkùnrin tó máa kàn án fọwọ́ mi. Ah, kí ni mo fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀? Káfí, what is going on? As in, láti bí àbí last week nísìnyí mo ti rí ẹ ní club and mo ń bí ẹ pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, ó ní kò sí kankan. Everybody ti ń béèrè pé ah, Káfí, àwọn orí Káfí.
Pé mo yẹn sọ fún yín pé kò sí kankan, kò sí nǹkan náà ni. Mo kàn ní kí n tẹ̀ take little days rest ni. Ẹ mọ̀ pé iṣẹ́ wa yìí náà, gbogbo ara tó ṣe gbogbo ẹ̀ lọ bọ̀ yẹn, ara ló fà bọ̀ sí àbí.
Anyway náà, òótọ́ ni náà ṣe ti get, but má jẹ́ kó pẹ́ kó tó wá resume ṣiṣẹ́ padà. Sorry, as a matter of fact, èmi gan ti miss ẹ, everybody ti miss ẹ.
Mo mọ̀, èmi náà ti miss everybody. Tẹ́ bá ṣáà ti dé club, kẹ́ máa bá mi kí wọn pé màá wá very soon.
No problem.
Jíṣẹ́ káfíkáfí. Mo mọ̀ wípé wàá ti náwó gan bó ṣe di pé ò wá ṣiṣẹ́ yẹn.
Ah, báwo lè mọ̀? Ẹnu ti gbẹ.
Ok, jẹ́ kí n try àti ṣe transfer ṣéǹjì kan sẹ́kọ̀ọ́ fi ṣe.
My manager, mo like yín ẹ́, mo trust yín pa, mo pé ẹ lè wá.
Mo l'account details ẹ̀ ń bẹ̀ already.
Yeah.
No problem. Wàá rí, wàá rí, wàá rọ́wọ́ mi.
Mo ti rí, mo ti rí. Ah, manager, ẹ ṣé gan, ṣe ti gbọ́. Kẹ́ take care.
All right.
Ẹ bá mi kí wọn o.
Àbọ̀. Ah, ló máa bá láfíà o, pé ìgbà bẹ̀rẹ̀ iṣẹ́ o. Ah.
Ẹ pẹ̀lẹ́, madam. Ṣé ẹ bínú pé mo dá yín dúró? Ah, ẹ dìde, ẹ wo, ẹ dìde, ẹ dìde. Ṣé kí n kúnlẹ̀ náà? Ẹ dìde. I don't like it. Ẹ gbà, ẹ bá mi ra nǹkan tí ẹ lè fẹ́ rà fáwọn ọmọ mi. Ẹ má jẹ́ kán lack anything. Tí wọ́n tún wá nílò nǹkan mi tó ju àwọn nǹkan tó fẹ́ kó lọ school àti provisions wọn, ẹ jẹ́ kí n gbọ́. Ṣé ti gbọ́?
Ẹ ṣé, àdúpẹ́ sà.
Ẹ irọ́, irọ́. Ṣé kí mi náà kúnlẹ̀?
Gbàdúrà yìí sà.
Ẹ tètè wá máa lọ. Tètè wá máa lọ.
Ẹ bá mi kí madam.
Ọ̀rọ̀ àwọn á gbọ́.
Olówó obú tí ń ṣílẹ̀kùn fólè. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́ kú bó ṣe ń ṣe yín. Ìwọ lọ́hùn. Ṣé bá mi báyìí bá dẹ̀ máa dùn lọ́rùn báyìí? A máa wù ẹ́ báyìí bó ṣe ń náwó nínàkúnà, olóṣì aláìní kan ó ti ń táwọn ọmọ lọ́mọ. Ṣé bówó ọbẹ̀ ló fún wọn, owó oúnjẹ káwọn ọmọ tó bí kán má tiẹ̀ rí, kán má bàa lè kú àbí jẹ́wọ́? Ṣebí wọ́n ló fún lóyún? Òrí òní tìjú, òní tìjú. O tún ń fẹ́ ìyàwó gateman ẹ, o fún lóyún, òun ló bímọ fún ẹ. Ìwọ lọ́dún mọ́ máa ẹ ìwọ owó kí ló wá gbà yẹn? Sọ owó kí ló gbà? O lè sọ.
Ó ṣèfihàn dájúdájú wípé o ní mental problem. O ní láti visit Aro àbí Yaba Left.
Ta ló ní mental problem? Ta ló ní mental problem láàrin èmi àti ẹ? Ó ò bí títí ẹ, òun bá wọn tọ́jú ọmọ ọlọ́mọ. Pẹ̀lẹ́ o, àbó òrí wo, ta ló jẹun tó ní mental nù wo nínú ilé yìí? Èṣù ló lóun fẹ́ bẹ́ẹ̀ gbé oní kò sáyè jọ tó bá ṣorí góńgó mú ẹ lórí, ṣé kò ní jókòó sí? Máa jókòó sí ẹ, máa bẹ́ẹ̀ náà tán bí owó, máa bẹ́ẹ̀ náà tán bí owó. Wàá mọ̀ pé ilé tó wáyé mi mo ní ilé, ìwọ kọ́. Ó ò dẹ̀ lè dààmú mi kó tó sọ pé máa dààmú mi gan, èmi gan àdààmú lórúkọ mi. Máa dààmú ẹ pa, máa fòrò ẹ̀mí ẹ. Ọmọ àlè, ọmọ ọ̀ràn kíran èyí tẹ́ ẹ̀ ní Sunday olóṣì.
That other guy yẹn. That other guy yẹn.
Kí ló ṣe other guy? Ẹ́? Yé, Káfí, Káfí, Káfí.
Káfí.
Yé, gbẹgbẹgbẹgbẹgbẹ mi.
Ẹ̀yin ní kẹ́ ẹ gbé mi.
Where's my car key? My car key, my car key.
Yọkọlú yọkọlú, kò bá tọ́ ìyàwó gbọ́kàn ṣẹlẹ̀, ọkọ yọké. Oníyẹ̀yẹ́ ṣe bí òun lè mú jẹ́. Ṣé bí mo wí wí o gbọ́, ó ti parí.
Ìyá sọ̀sọ̀sọ̀.
Ó kéré jù, ó ti lóyún báyìí, ó ti bóyún wálé. Ta lẹni tó fún ẹ lóyún ní kókó? Ìyẹn ni kò jẹ́ ká mọ̀ báyìí. Àbí o ṣáà lè bímọ tí ò ní bàbá? Ọlọ́run dẹ̀ wá mú ẹ fúnra ẹ, o mọ̀ pé èèwọ̀ ilé yìí ni o gbọ́dọ̀ ṣẹ́yún. Tá ń lóyún? Dárúkọ ẹni lóyún. Ẹkún kọ́, ọ̀rọ̀ ẹkún kọ́, ò ti tóyún ní iye pò tó lóyún. Tá ń lóyún la béèrè, tá ń lóyún? Ta ni kónítọ̀ ń wọlé o?
Mummy, ẹ káàsán ma.
Ah, mánéjà, ìrìn ayọ̀ lórin, ó mọ̀ rìn, ó bá nǹkan lẹ̀, ó bá nǹkan gidi lẹ̀. Kàfílà ni.
Kí ló ṣe Kàfílà ma?
Ó lóyún. Tá ń fún lóyún là ń béèrè, ẹkún ló ń sùn jọ. Àbí wọ́n ló fún lóyún?
No, mummy, kò kí ń ṣe mi ma.
Ìwọ kọ́?
Ah, èmi kọ́ ma. Ah, mummy, but ẹ má worry, màá bí Káfí ní ẹni tó fún lóyún, ó dẹ̀ máa ṣàlàyé fún mi.
Àfi bẹ́ẹ̀, kó ṣàlàyé ẹni tó fún lóyún. Ẹjọ́ ṣàlàyé kó kíra yìí. Ẹni fún lóyún mo fẹ́ gbọ́.
Kò sí nǹkan míì tí mo fẹ́ gbọ́ mọ́.
Lọ, èrè ńlá ni ó jẹ́.
Ẹ mummy.
Ohun tójú àgbà ń rí bọ́mọdé bá gorí àjà.
Káfí, what is going on? Ó mọ̀ pé nǹkan mi lè mú bá bọ̀ bí bàtẹ́ tẹ́lẹ̀. Ó mo pàdé ọ̀rọ̀ òṣèré kò ṣe bí báyìí.
Mo délé ijó, mo gbọ́ ọmọ wálé, èrè ńlá ni mo jẹ́ dán.
Ìgbà tí mi rí ẹni club mo pé what is going on, àrí ẹ, àrí anything, àrí traces ẹ, mo ní kí wọ́n á check ẹ pé kò yé wa o.
Mo délé ijó, mo gbóyún wálé o, èrè ńlá ni mo jẹ́ dán.
Now, Káfí, tell me the truth. Ta ni ẹni tó fún ẹ lóyún? Ta ló lóyún fún now?
Ìyá sọ̀sọ̀sọ̀, mo kọ́ tí ikún, èrè ńlá ni mo jẹ.
At least somebody bá mi sọ̀rọ̀, ṣáà bá mi sọ̀rọ̀ now. Káfí,
Ara sọ̀sọ̀sọ̀ o, mo ní mi ò gbọ́ o, èrè ńlá ni mo jẹ dán.
you walk out on me. Ah, hey, God. Báwo jẹ́ pé nǹkan náà àjọ àwọn tó máa ń jó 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 kiri fún ní club ìbọn fún lóyún báyìí?
They call me champion in my place of work, èrè ńlá ni mo jẹ o.
Mo yànjú ẹ̀.
Tani?
Káfí, èmi ni, báwo ni?
Ọmọ wa.
Ṣé o wà okay?
Ọmọ wa.
Báwo ni
Kí ló ṣẹlẹ̀, tá lẹ bèrè?
Hey, Jésù. Ṣé o fẹ́ kí n wọnú ilé ni? Ìwọ náà ni mo béèrè.
Mo rí pé mi ló béèrè. Kí ló wá ṣẹlẹ̀?
Láàárín ẹ̀ ń biṣẹ́ mo ní kí n wá béèrè ẹ̀. Bọ̀ kí ló ń ṣẹlẹ̀, Káfí? Káfí, o ṣe wedding, ò sọ fún wa. O tún wá lóyún, kò síyàn kankan tó mọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé bọ́ọ̀rẹ́ la pera wa?
Ìgbà tí mo ṣe wedding tí mo lóyún tí mo jẹ́ kẹ́ mọ̀. Tẹ́ bá wá mọ̀ nǹkan, kí lẹ fẹ́ ṣe?
Káfí, ṣáà ń jà ni. Àárí ẹ̀ ń biṣẹ́ ni mo ní kí n wá ẹ wá ká wá béèrè ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe. Ìtẹ́wá náà ti tó. Ẹ wá máa lọ.
Kí n máa lọ.
A ní wá máa lọ. Tó kí mi náà tó.
Ìwọ ni mo wá kí náà, mo wá wù ẹ́ ni náà.
Mo ní owó máa lọ. Ní tó kí mi náà tó. Ó dàbọ̀.
Kémi máa lọ. Ó máa ń tilẹ̀kùn máa nìyẹn.
Wo, tó bá ti yẹ wá máa lọ. Mi ráyè, mò ń sinmi lọ.
Ó ń wọlé mà nìyẹn. Ọ̀dẹ̀ wèrè. Kò ṣe ní lóyún ẹ̀sìn. Ìgbà tó yẹ pé tí ṣìfù bá dé, òun nìkan ni a lọ máa twerk, a lọ máa twerk. Bó ṣe wà yẹn kò mọ̀yàn tó lóyún. Tó bá ṣe DNA, in fact, èèyàn 10 ló máa lóyún yẹn. Ọ̀dẹ̀ lóyún rò pé ó pé mo wá kí ọmọ àlè.
Gbajúmọ̀ oníjó, ó gbé báàgì tó jábọ́ lọ́wọ́ ẹ̀. Ṣọ́mọ ni wo ìṣá? Ó bí ọmọ lóṣù kẹta, ó gbé ọmọ náà jù sílẹ̀ látọ̀sẹ̀ kan ló ti kó nílé. Ọmọ ò mọ òru ìyá, èyí ọmú ò fọmọ mú. Omi wà láyé ẹ̀, ṣó fẹ́ tà yìí tó kó sáyà ẹ̀? Ó wá lọ, ó fẹ́ lọ tà fáwọn tẹjọ́ jò.
Ẹ wò máa ń mi. Ah! Tó bá ń ṣẹ̀yìn tẹ́ni ẹ máa tọ́jú Precious. Èmi á máa lọ gbé fún àwọn ọmọ aláìní ìyá. Ó tọ́ ni, máa lọ gbé fún àwọn ọmọ aláìní ìyá àtàwọn ọmọ aláìní bàbá. Àwọn máa tọ́jú ẹ̀. Ṣé rí mo ìwà yìí? Ó ti rẹ̀ mí. Ah! Ẹ wo, ẹ tọ́jú Precious, èyí náà ti da tó, ẹ tọ́jú, ẹ tọ́jú ẹ̀. Ah!
Ẹ gbọ́dọ̀ tọmọ yìí sọ jáde lẹ́nu. Òun á lọ gbé fún àwọn ọmọ aláìní ìyá. Bàbá ní pressure ò ní o.
Kò sóhun tá a ṣe tá ò ní kéré rẹ̀.
Kí ni ìyá wèrè yìí?
Oníkálukú ni ó jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Bó jẹ́ rere ló ṣe àbí ibi ló ṣe.
Bó ṣe fẹ́ ṣayé mi.
Èrè rẹ̀ ń bẹ níwájú. Èrè rẹ̀ ń bẹ níwájú. Ó ń dúró dè ẹ́ lọ́jọ́ ọ̀la o. Báwo ló ṣe lo gbèsè ayé rẹ̀?
Ẹ kẹ̀lẹ́ wọn.
Ẹ káàsán.
Ẹ kẹ̀lẹ́. Ẹ kú jọ́ mẹ́ta.
Jókòó. Àǹtí, ẹ káàsán. Ẹ má bínú pé mo pẹ́, ọmọ yìí náà ló jẹ́ kí n pẹ́.
Wá gbé chair wá fún mi. Chair méjì. Ah, hello.
Ẹ greet mommy.
How are you?
I'm fine.
Oya, ẹ jókòó.
Ó ti wà ókè báyìí.
Èyí ṣé èmi onídùúró ni màá ó ṣe pọnú báyìí. What kind of an idiot is this?
Mo ní ìbéèrè náà ní kí mọ́tò ṣàṣejù.
Ṣé ká bẹ̀rẹ̀ ní àbí?
Ẹ ó yá, ó yá, àbọ̀. Èmi ò mọ̀ pé ní baby lọ́wọ́.
Ah, kò ń ṣe ọmọ mi o. Ọmọ ìyá kan tó wà ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù mi, ọmọ wọn ló ní ọmọ. So, ọ̀dọ̀ mi dẹ̀ ló máa ń wà all through. Sọlá pé ìyá yẹn strong gan ló jẹ́ kí n mú dání. Ah, ìyá ò fẹ́ rí mi ẹ̀ látàn. Ó kọ̀ kórìíra ọmọ ẹ̀ ní mi irú abiyamọ yẹn rí láyé mi títí rìn. Tó bá wá ọ̀
Ìyá tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ìyá tó bí ọmọ, ọmọ ìyá yẹn tó bí ọmọ yìí.
Ọmọ ilé.
Ọlọ́run.
Ọmọ tó fine báyìí.
Ah, ọmọ pẹ́yìn náà máa sọ bẹ́ẹ̀ o.
Kí ló sọ pé ó ṣe fóun?
Tó bá kọjá gan, á ṣẹ̀ ṣe bíi pé òun ò rí èmi àtọmọ gan ni.
Ìyá tó bí gangan.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àǹtí.
Ẹ kí ló sọ pé ó ṣe fóun?
Èmi ìmọ̀ kọ̀ kórìíra ọmọ ẹ̀ ni o.
Ah, so màmá títí ẹ̀ ló wá ń tọ́jú ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ tèmi ló dẹ̀ tún máa ń sábà ń jẹ́ sí.
Ìyá.
Ẹ ṣáà máa worry, ọmọ tó máa ń ṣeré ni, kò ní disturb wa.
Ayé tí ẹ kọ́, ọmọ tó fine báyìí lèèyàn kan kórìíra.
Oríṣiríṣi abiyamọ ló wà.
Ẹni tó lórí ò máa ní fìlà o.
Ọlọ́run, mi mọ̀ pé ẹ̀yin náà máa sọ.
Odidi ọmọ. Ọmọ tó fine báyìí. Ibo lẹ ní wọ́n ń gbé?
Ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù nílé wọn wà.
Ṣé bó ṣe wà yìí, téèyàn bá wá sọ pé èèyàn fẹ́ adopt ẹ̀ lọ́wọ́ màmá yẹn, ṣó máa gbé fún yàn?
Adopt?
Yes.
Ah, mi rò bẹ́ẹ̀ o. Torí ìyá yẹn máa ń lọ mọ́ra kiri bí ẹ mi mọ̀ àǹtí, mi mọ̀ o.
Because òun lẹ sọ pé ìyá ẹ̀ ò fẹ́ rí i, kó má di pé ọjọ́ kan máa lọ fún ọmọ ọlọ́mọ lọ́rùn pa o. Kéèyàn gbà kéèyàn máa tọ́jú ẹ̀ náà.
Mi lè dáhùn sí yẹn o. Ah, ó lágbára díẹ̀ o.
Irú ọmọ yìí. Kí lorúkọ ẹ̀?
Precious.
Precious. Precious. Mi mọ̀ pọ́kùnrin ń jẹ́ Precious.
Ah, ọkùnrin jẹ́ Precious. Prepre.
Prepre. Oh, God bless you. Ọmọ tó fine báyìí. Eh, do you like me? Eh?
Ẹ wo, ẹ jẹ́ ká ṣe irun yín
Would you live with me? You stay with me, right? Má tiẹ̀ worry, kò sí nǹkan tá a fẹ́ tá a rí. You will stay with me. Eh? Fine boy, oh.
Ó jẹ́rìí.
Grandma, ìpẹ̀lẹ́. Ọlọ́run á fún yín lálàáfíà tó pọ̀. Ẹ grandma, àǹtí tí mo ṣàlàyé fún yín pé wọ́n fẹ́ adopt Precious.
Ẹ̀rọ yẹn ni ṣe dáadáa ni gbogbo ilé ń kọ́.
Tẹ́lẹ̀ ṣe fún wọn, Ọlọ́run kẹ́ wọn, èèyàn dáadáa dẹ̀ ni wọ́n. Àwọn náà dẹ̀ ti ṣèlérí fún mi pé àwọn máa ṣe
Ẹ wo, ẹ bá tiẹ̀ má jẹ́ ká sọ̀rọ̀ adoption for now. Ká tiẹ̀ kọ́kọ́ wá bí ara màmá ṣe máa wà okay. Màmá, tẹ́ bá mind, ṣé kí n pe doctor mi kan wá treat yín àbí kí n máa gbé yín lọ sí hospital báyìí kẹ́ tiẹ̀ kọ́kọ́ fi wà okay nù?
Má ṣe yọnu, ara mi tí ń yá. Ẹ bí màá ṣe máa ń ṣe mí nìyẹn, tó bá tún yá tó fi mí lẹ̀. Ṣùgbọ́n màmá ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, ó tọ́jú mi dáadáa. Òun náà ló send owó sí dókítà pé kí dókítà wá treat mi ní. Ó ṣe dáadáa. Kò fìyà jẹ mí, kò febi pa mí, kò sí nǹkan tí mo fẹ́ rà, á send owó ẹ̀. Nǹkan ẹyọ kan ṣoṣo tí ò fẹ́ fetí gbọ́ lórí ọmọ Precious. Èmi mọ̀ kéèyàn bímọ kó má fẹ́ gbọ́rọ̀ ọmọ ẹ̀ o. Àbí ẹ ti gbọ́rú ẹ̀ rí?
Ẹ màmá, ẹ wò, ẹ fira yín lọ́kàn balẹ̀. Ẹ jẹ́ ká gbà wípé ìyá Precious kò fẹ́ rí ọmọ ẹ̀. Ẹ wá gbà kúrò lọ́wọ́ ẹ̀, ẹ wá gbé fẹ́gbọ́n ìyá Precious. Ibi ilé, ọ̀hún ilé la máa fi ṣe.
Èmi máa gbà sọ́dọ̀ bí mo ṣe sọ tẹ́lẹ̀. Tẹ́yin bá ti fẹ́ rí, ẹ jẹ́ kí n mọ̀ kó jẹ́ weekend tí ò bá lọ school, á gbé wá bíbá. Bí ọ̀dọ̀ wa náà lẹ fẹ́ wá, ẹ wá bá ṣe weekend, ẹ wá bá ṣeré. So ọkàn yín á balẹ̀ wípé ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá ẹ̀ ló wà. Ẹ̀yin ní kẹ́ má rè mí bí ará ìta. Tẹ́ bá ti mú mi bí ọmọ, bẹ́ẹ̀ bá fi mí ṣe àkọ́bí ọmọ, ẹ fi mí ṣàbígbẹ̀yìn ọmọ yín. So ọkàn yín á balẹ̀ pé ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ lọ. Ọjọ́ tí òun náà bá dẹ̀ ronú pìwàdà tí ọkàn ẹ̀ balẹ̀, ó lè wá gbé ọmọ ẹ̀, ó lè wá wò ó. Tó bá dẹ̀ ní pé òun náà fẹ́ máa gbé ńgbà yẹn, àmọ́ tóun náà bá rí ibi tí n bá tọ́jú ẹ̀ dé, kò ní fẹ́ mú kúrò lọ́wọ́ mi. Àmọ́ mi ní kó má mú nǹkan ẹ̀ ńgbà tó bá wá fẹ́ o.
Gbogbo àlàyé tó ṣe ló ti yé mi pátá. Nígbà tó ń tẹ̀ tí ròyìn ó ti sọ bẹ́ẹ̀ ṣe jẹ́. Àmọ́ kàn jẹ́ bó ṣe wù ú náà. Ẹlẹ́nu rírùn ló lámúyẹ, òun ló lọ́mọ ẹ̀.
Bẹ́ẹ̀ni, that's right.
Màá wá ṣàlàyé gbogbo bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yìí, màá sọ fún un. Nígbà náà tá a bá yanjú ẹ̀, ẹ máa mú.
Màámi, ẹ gba, ẹ wo oúnjẹ ọmọ ni, á jẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ máa jẹ dalẹ́, kò dẹ̀ ní kan lẹ́nu yín lágbára Ọlọ́run.
Ó ṣé, mo dúpẹ́. Ó ṣé o. Bí tí n bá dẹ̀ yanjú gbogbo ẹ̀ sí, tó tiẹ̀ tí wá jẹ́ kó yé mi pé tí n bá fẹ́ wá wò, mo lè wá wò. Tí n bá ní ẹ mú wá, ẹ máa mú wá. Ṣùgbọ́n kí n kàn sọ fún ìyá ẹ̀. Ó ṣé, ó ṣé, mo dúpẹ́ o. Ó ṣé, ó ṣé ìyá mi bẹ́ẹ̀.
Ẹ máa rí lẹ́yìn òní Ọlọ́run.
Kàfílà, ẹ̀rù ẹ̀ ń bà mí. Àyà mi ń já fún ẹ. Mi ì mèrú ọkàn ẹ rárá rárá rárá. Jọ, kí ló ṣẹlẹ̀? Mo pè ẹ́ lórí aago, ẹni tó fẹ́ mú ọmọ ẹ sọ́dọ̀, à ń bẹ lọ́hùn ni. Mo ṣàlàyé fún ẹ, ó ní bó ṣe fún mi lésì lórí fóònù. Mo dẹ̀ tún fúnra mi gbégbèsè, mo ṣiṣẹ́ yẹn bí iṣẹ́, ìyẹn lọ bẹ́ẹ̀. Ò délé, ò rọ́mọ, ò béèrè, ara mo ò tá ẹ́. Jọ, kí ló ṣẹlẹ̀ náà? Sọ ohun tó bá ṣẹlẹ̀ fún mi kí n mọ̀ lénìí. Ẹ́
Màámi. Màámi.
mo dé lóhùn.
Ah, ṣé ẹ tẹ̀ fẹ́ kí n máa wálé mọ́ ni? Every time tí wàá ti wálé báyìí, ọ̀rọ̀ Precious ni o, Precious ni o. Ah, ṣe bẹ́ẹ̀ yín ní èrè yín ni. Kó tó bá ti wù yín ni kẹ́ fi èrè yín ṣe. Mò ń send owó sí yín lásìkò. Oúnjẹ ló kún gbogbo nu store. Kí lẹ tún fẹ́ gangan tí mo ṣe fún yín? Gbogbo nǹkan tẹ́ fẹ́ náà mo fi tẹ́ yín lọ́rùn. Ah ah, ẹ̀ dẹ̀ fi mí lẹ̀ náà. Ah, every time Precious, Precious, Precious.
Wo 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 wo, ayé wọ̀tọ̀, ayé owó pé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ohun tí máa dà Ọlọ́run ti mọ̀. Ìyẹn ò ní kí n má dẹ̀ lè kí n má lè sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ah ah, ọmọ ò jẹ́ nǹkan kan fún ẹ. Arábíàmọ ò ta ẹ́. Ẹ̀rù ò bà ẹ́. Òrọ̀ ọmọ Olúwa o. Ṣé bá ṣe ṣe wọ́n nìyẹn?
Ẹ wo, mọ́mì, èrè yín ni Precious. Kó tó bá ti wù ẹ wo, tí ẹ ń lọ ni kó tó bá ti wù yín ni kẹ́.
Wá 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 wá. Dúró ká yanjú ẹ̀ lẹ́nìí ní tó bá wà bẹ́ẹ̀ mo fẹ́ kó sọ.
Èrè rẹ̀ kọ́ kó yá wẹ̀rẹ̀ tirẹ̀ síwájú. Láyé olúgbọ́, níṣe ni wọ́n ń gbọ́mọ gẹ́gẹ́ o. Láyé Àrẹ̀sà o, ẹsẹ̀ ní tí ń fọmọ tàfàlà o. Láyé olúgbọ́, ṣe ni wọ́n gbọ́ ọmọ gẹ́gẹ́ o.
Ẹ ìyá mi ó jàre.
Ẹ ra
Ẹ jàre ìyá mi.
ẹ wo, ẹ má bínú pé wọn ò jẹ́ kẹ́ wọlé. A ṣẹ̀ṣẹ̀ fumigate sínú ilé tán ni. Ìdẹ̀ ní fẹ́ kẹ́ wá lọ jókòó sínú ibẹ̀ nítorí health yín kó má tún lọ dá nǹkan míì lẹ̀ sára yín.
Àwọn ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ náà. Ó dà, ṣé Precious wa ń kọ́? Ṣó ń sùn ni?
Ah, ọmọ mi wà okay, ó wà dáadáa, ó sùn ni, mi ì fẹ́ jí. Ẹ mọ̀ pé kò like kán máa jí òun.
Kò tiẹ̀ fẹ́. Ó dà, kò burú.
Yes ma.
Ẹ ṣáà kú tọ́jú mi. Ẹ kú tọ́jú Precious, ẹ kú tọ́jú èmi ìyá ìyá ẹ̀ náà.
Yes ma. Yes.
Olúwa wà pẹ̀lú ojú òní tiẹ̀. Lágbára Ọlọ́run aráàánú gbà.
Àmín.
Láìpẹ́ láì jìnnà ilẹ̀kùn àánú á ṣí fún ẹ. Ò ṣe wo ó ní Ògì bàbà tí mo gbé wá fún Precious ni.
Àmín ma.
Ẹ̀hẹ́n, ẹ sábà mi gbé fún.
Ah, ògì. Ògì kẹ, ẹ má dára yín láàmú. Ọmọ mi ò kí ń mú irú àwọn nǹkan báyìí mọ́. Irọ́, ah, flakes ló máa ń mu. Nǹkan tó like nìyẹn. Ẹ mọ̀ pé tọmọ kékeré tó bá bẹ̀rẹ̀ sí ní mu irú ògì yìí sìn, ó máa máa rántí ìgbà tó wà lọ́dọ̀ yín tí à ń jẹ, ó máa máa rántí ìgbà tí kò róúnjẹ jẹ, ó máa máa ní bad memories. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ lè máa jẹ́ kó máa lálàákàlà and everything. Ògì ò ń ṣe fún ọmọ mi.
Ògì bàbà ò kì í ṣe pé tálíkà ló mú. Ó ní ohun tóun náà ń ṣe lára. Ṣé pé ọmọ mi ò lè mu ohun tí mò ń fún mọ́? Ẹ́?
Màmá, irọ́ o. Ok, èmi o, ó dàbẹ̀ pé mi ò ṣàlàyé fún yín dáadáa. Ṣé rí àwọn ọmọdé, nǹkan téèyàn bá ti ń fún wọn, tó bá ti use wọn, àti pé kán padà sí nǹkan tó ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, wọ́n lè sick.
Ah, Ọlọ́run má jẹ́ kó bí ó dà.
So bí irú nǹkan tó dẹ̀ ti ń jẹ yìí, ó ti mọ́ lára. Besides, tó bá jẹ́ pógì yẹn náà ló fẹ́, màmá, mo lè fún bí i tẹ́ ṣẹ̀ṣẹ̀ máa máa dára yín láàmú pé ẹ̀ ń gbógi wá láti ilé.
Ẹ má dàbí pé mi ì mú nǹkan kan wá ní, àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí kò burú, mo ti gbọ́.
Ẹ mọ̀ bí irú àwọn nǹkan tó tún like, bíi fruits, bíi salad, bíi garnished potatoes pẹ̀lú bóyá bí àwọn expensive fruits, bí àwọn beetroot, àwọn cucumber tí wọ́n bá fi bóyá bí kí la tún máa ń pè, mushroom, àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn nǹkan tó máa ń
Tó máa ń jẹ nìyẹn. Ah, ó dà, ẹ jẹ́ máa gbógi mi lọlé. Ògì bàbá ni, ah, ògì tí máa mú nìyẹn.
Ó dáa fún ẹ̀yin báyìí, ó dáa fún ẹ̀yin.
Ó dà, ó dà.
Ẹ gbé, ẹ jẹ́ bá yín wá, ẹ jẹ́
Ah, ó ṣé, ó ṣé ìyá mi, kú gbogbo ìgbà, kú ànáwọ́ sí. Ah, ọmọ mi tún ti jẹun sókè jù bẹ́ẹ̀ lọ, kò tún mọ̀gì mọ́, kò burú.
Ọ̀rọ̀ pọ̀.
Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Màmá tó wá bíbá ilé ẹ̀kọ́ tó ṣílẹ̀kùn fún.
Màmá.
Ẹ.
Ah, ṣé Grandma Precious?
Àbúlórí burúkú ni ẹ ni. Ṣé orí ò pé ni? Ẹ no, ṣé èmi ni mo sọ fún ẹ pé ọmọ mi ní grandma? Ẹ mo introduce wọn sí ẹ, mo mú wọn wá báyìí, mo fà wọ́n lé ẹ lọ́wọ́ wípé grandma ọmọ mi nìyẹn. Ooo, ẹ fẹ́ pàdé àpòpọ̀, ẹ fẹ́ wá jí mi lọ́mọ gbé àbí? Ṣé mi kọ́ ni mo bí Precious?
Ẹ̀yin ni.
So báwo ló ṣe jẹ́ grandma? Ṣé mo sọ fún ọ pé àwọn ni mọ́mì mi?
Ọlọ́run ní jẹ́ àṣìsọ ni.
Wò ó, tí ẹ bá ṣọ́ra yín nínú ilé yìí, ọjọ́ tí màmá yẹn tí wọ́n bá padà wá nínú ilé ìṣòdí lẹ́nu géètì yẹn, tí bá kàn rí wípé ẹsẹ̀ wọn láti ta ẹ̀ pẹ́rẹ́, ẹyọ kọ́kọ́ wọ báyìí lásán, ikú pa ẹ́. Ọmọ ìníràn ẹ lọ sẹ́wọ̀n, máa pa ẹ́ pátápátá. Ìgbà yín ìbọn fún ẹ kó lọ́mọ àlè ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Ah, ẹ gbà mí. Láàárín ìṣẹ́jú mélòó ni tírélà ti ya gbàárín wọn kọjá báyìí? Ah, wọ́n padà sáàfù mọ̀mọ́ ní breakfast. Mọ̀mọ́ ti jẹ́ tán. Mọ̀mọ́ jẹ́ tán o. Ta ni yẹ o?
Èmi ni o. Mummy Precious.
Ah, ẹ kẹ̀lẹ́ mọ̀, ẹ kẹ̀lẹ́ mọ̀.
Báwo ni?
Adúpẹ́, ẹ kú jọ́ mẹ́ta.
Ó jàre.
Ṣé ẹ wà pa?
Adúpẹ́.
Ẹ kẹ̀lẹ́. Kò sí nǹkan kan, ẹ kú jọ́ mẹ́ta. Àwọn aráalé ńkọ́?
Adúpẹ́. Ẹ Precious, jẹ́ n wọlé ìṣílẹ̀kùn.
Mọ̀mọ́, kẹ́ ẹ wọlé kẹ̀. Ah, ìyín ò lè.
Kí ló dé?
Ah, mọ̀mọ́, ẹ mọ̀ pé wọn bí ìyá aláya àfin dánú ayé yìí kó rìn inú òrùn kó mọ̀ sùn mọ́kè torí bí ẹ̀sìn máa ṣe rè. Ah, wọn wá bí ìyá aláya tèmi náà dá kí n sí géètì fún yín kẹ́ ẹ wọlé kí tèmi mọ́ta mo jẹ́ tọ́nu lé inú.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Yóò dáa fún yín. Ṣé ẹ rí i, ó yẹ kẹ́yìn náà ti fura ńjọ́ kìíní àná tẹ́ ẹ wá bí pé àwa gbẹ̀yìn àwa mọ̀lẹ́ wá òun. Torí bẹ́ẹ̀ ṣe lọ tán báyìí ni mọ̀dám ti pè mí, wọ́n ní ọ̀rọ̀ pọ̀, mo ní yẹ̀sìkẹ́, wọ́n ní ọ̀rọ̀ pọ̀, mo ní ho, wọ́n ní wo ìyá tí ń lọ, mo ní mo rí wọn, wọ́n ní ìjọ́ tó bá tún wọnú ilé yìí àwọn gan mi dáhùn ni. Ẹ̀yin náà bírù mi lọ́mọ, só yẹ kí n kú fáwọn fámìlì mi báyìí torí Ọlọ́run.
Mo dáhùn. Èmi.
Life is full of mystery.
Ó dà, kò burú.
Ọmọ mi ṣáà wà Gbogbo tó léwu kò ṣe, sílẹ̀kùn kí
50-50 ṣòun ló láyé.
Àmọ́ mi yẹn farabalẹ̀.
Sílẹ̀kùn kí
Kò ní dá kí mẹ́yìn lẹ́lẹ̀kẹ́ wá lọ lọ báyìí fáwọn ọmọ yìí o. Sẹ́yìn ò mọ̀ pé ọlọ́wọ́ kan tó lọ jẹ́ ní kérúbù, ikú tí ó pa ní wọn ká. Torí tí gbogbo àwọn tó kù bá ṣe ìpìlẹ̀ tí Jésù wèrè òní pàtàkì yóò kàn mọ́ gbára rẹ̀ pa tí ó fi nà rẹ̀ pa. Ẹ lè wọlé, èmi ò lè jẹ́ tán. Wàhálà ẹ lè wọlé. Mọ́mọ́ àgbàlagbà ní mò ń fẹ́ràn yín dànù. Ẹ fẹ́ yín lélẹ̀ o. Ẹ filẹ̀ kúnlẹ̀ kẹ́ súnmẹ́yìn. Ẹ jọ torí ọ̀dọ̀ Ọlọ́run ní bá ti jẹ́.
Wẹ̀rẹ̀ tirẹ̀ síwájú.
Olúwa mi, ẹ káàbọ̀.
Níṣẹ́ ni wọ́n ń gbọ́ gẹ́gẹ́ o.
Ẹ mórí wọlé kí n sí. Ẹ káàbọ̀ sà.
Láyé Àrẹ̀sà o.
Ẹ káàbọ̀ sà.
Ẹsẹ̀ ni tí ń fọmọ tàfàlà o.
Ṣé òun kí fún màmá ni àbọ̀ òun kí wọn?
Rárá, mo ń pọ́n wọlé, mo kí wọn káàbọ̀ ni.
Òun pọ́n wọlé?
Bẹ́ẹ̀ni, mo wọ ọmọlúwàbí.
Pẹ̀lú bó ṣe tó ń pariwo fatafata tí mo gbọ́ nu mọ́tò.
Kò pọ́n mi lé o, kò jẹ́ wọlé ni o, kò jẹ́ wọlé ni. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi, kò sí wàhálà.
Kílẹ̀ fà ìfínà àti màmá òun ṣe ní àbùkù, ẹni àpọ́nlé ni wọ́n náà, ẹ̀tọ́ náà wò bíbá yìí náà.
Ah, ó lọ́gàá òun sọ wípé kí n má wọlé.
Ìgbà wo ni mo ní sọ fẹ́ pé kí màmá wá wọlé?
Rárá, kì í sọ̀gá tiyín. Ṣé mọ̀ pé takọtabo lọ́lọ́run dálé ayé? Bọ́n ọ̀gá ṣe wà lọ́kùnrin nínú ilé náà lọ̀gá wà lóbìnrin. Kẹ̀sì mọ́ wo ó, jẹ́jẹ́ mi mo dúró. Ṣé mọ̀ pé last order báyìí òun ni sójà mọ́ ń tẹ̀lé. Ohun tí wọ́n sì fún fún èrè tèmi òun ló fún jáde. Ọlọ́mọ sì já sórí ibú. Ṣé mọ̀ pé bábò gbọ́dọ̀ sàmì torí orí kúrú náà àtorí ìfotí sí wọn gbọ́dọ̀ categorize ẹ̀ móríire. Ní tí mọ̀dàm sọ fún mi, ó ní mo ṣe o, ó ní mo ṣe o.
Sórí pórí ẹ̀ wò pé, sórí pé ó gbádùn. Ìgbà tí ìyàwó tèmi sọ fẹ́ kó má yẹ kí màmá wọlé, tó bá rán yàn níṣẹ́ ẹrú, èèyàn máa ń fi tọmọ jẹ ni. Àbúrò pé ẹ̀tọ́ wọn wà níbí báyìí ni. Màmá, ẹ má bínú jàre, ẹ wo, ẹ jẹ́ kí n wá lọ drop.
Ẹ jẹ́ kí n wo ọmọ mi ni, ọmọ mi.
Màmá kò sọ fún yín ni, ọmọ tẹ wá wò, òun àti màmá ẹ̀ wọ́n ti travel.
Wọ́n travel. Kò sọ nǹkan kan fún mi.
Ìgbà tí sọ fún yín ẹ̀ jẹ́ máa sọ fún yín.
Ẹ̀rù bà mí o.
Màmá, ẹ farabalẹ̀, ẹ máa bọ̀, ẹ jẹ́ kí n tẹ̀ gbé yín.
Ó dàbọ̀ mà láyọ̀ lẹ́ẹ̀dẹ́lé o.
Tó bá máa kó orí ẹ bẹ́ẹ̀.
Ẹ má bínú.
Mo ti gbọ́.
Ọ̀gá, ẹ má pẹ́ dé sà.
Kafi, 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 I'm happy for you, as in you make me proud. Àfúgbà pé mo ti mọ̀ wípé ìwọ náà ló máa ń win, I swear down.
Ẹ ṣé gan, manager. Ah, ṣe rí pé mo disappoint yín.
Yes.
Èyí náà ni mo tún máa padà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ah, ẹ ṣé gan. Thanks for always believing in me.
Kafi, congratulations. Mo mọ̀ pé ìwọ náà ló máa win prize.
Ìwọ náà mọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ah.
Sórí, àwọn kan lè máa bínú orí ni o, but kò sí bọ́n ṣe lè bínú orí títí títí wọn ò lè fi fìlà dédìí o. Congratulations once again, my friend.
Fẹ́ kọrin kan fún ẹ, bínú mi ṣe dùn tó ni o. Káfí má ti wá sinmi, láàrin ọ̀tá ló wà á. Káfí má ti wá sinmi o. Ṣó ti rí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ ni kò máa ṣe lọ. Má yí ẹ padà o. Sórí dáadáa tó ń ṣe, ìwà rere tó ń wù, òun ló help ẹ out o. Òun ló ń gbé débi tó ń lọ, yóò dẹ̀ ṣe ń lọ síbi tó fà gan. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Máa ṣe dáadáa lọ, o ti gbọ́.
Manager, thanks for always believing in me.
Yeah.
Ah, ọlá yín, ọlá Olúwa o. Hey, if not for you and God, àtàwọn colleagues mi, ah, àwọn wa ní Káfí can do it. Ah, Káfí la fẹ́ kó lọ o. Ṣé mo dẹ̀ tún lọ, mo gbé wó award ẹ wálé. Ẹ ṣé gan, mo dúpẹ́.
No wàhálà jàre Káfí, kò sí problem. Ṣó ti ẹ̀ rí náà, bó tẹ̀ jẹ́ pé àwọn kan náà kọ́nà náà wọ́n sọ pé Káfí yẹn, ọmọ yẹn ó lè ṣe, kò lè ṣe bọ̀ yẹn kọ́. Mo fẹ́ sọ fún ẹ ṣá, jẹ́ ká wọ ọ́fíìsì lọ́sìn báyìí, ká lọ make arrangement báyìí, máa gba price wa, àbí price wa ṣáà ni, àbí? Káfí, let's go, àbí?
All right, Káfí.
All right.
All right, all right, all right. Hey! Èmi ni ọ̀tá Káfí. Hey! Mo ti mọ̀, mo ti mọ̀. Ìgbà tó pé ìṣẹ́jú ìṣẹ́jú, ọ́fíìsì ọ́fíìsì. Ẹ láàrin gbogbo ó ṣe wá jẹ́ Káfí, mo ti mọ̀ pé Káfí ló máa win. Mo ti mọ̀. Ah, èmi ni máníjà wa ń kọrin bí òwe fún Káfí máa tí wá sí mi. Ah, ẹ ní nísinmi. I swear, ẹ ní nísinmi. Ah, sí wàhálà.
Mo jèrè, mo jèrè o, ààyè mo jèrè iṣẹ́ ọwọ́ mi.
Mo jèrè, mo jèrè, mo jèrè, mo jèrè o.
Arábìnrin, arábìnrin, so ìyẹn ni kó mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Nígbà tí mo pariwo fún tí mo sọ fún yín pé jọ tó Ọlọ́run jẹ́ ká go through legal process lórí ọmọ tó a fẹ́ gbà yìí.
Ààyè mo jèrè iṣẹ́ ọwọ́
Oní kò necessary. Aṣọ ìwà orí burúkú ìwọ̀sì tó fẹ́ wulẹ̀ lè.
Ààyè mo jèrè iṣẹ́ ọwọ́ mi.
Báwo ni ẹ ṣe kàn wọ́n?
Ó kàn mí. Oh, shut up, ó kàn mí because orúkọ tèmi ló wà lára orúkọ ọmọ yẹn. Sọ́ọ̀nì mi ló ń lò, òun lọmọ yẹn ń lò. Tó bá lọ, tó bá lọ, tí gbogbo ẹ bá dàrú tán, ọrùn mi lẹ́ máa kó sí náà. Jọ tó lọ́run, mo fi Ọlọ́run bá bẹ, má bà orúkọ gidi tí mo ti ń build, má bàjẹ́, má bàjẹ́ fún mi.
Ṣórúkọ burúkú ẹ̀? Ṣó lórúkọ ni? No, no, kí lórúkọ bàbá ẹ̀ gangan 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 tó rí fi ṣe nǹkan rí láyé ẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ orúkọ? Ṣó lórúkọ? Ṣe lórúkọ ní family yìí? Ẹ lórúkọ náà, ẹ léyàn ẹ̀já mọ̀ nǹkan kan. So irú wọ ló máa sọ fẹ́mi pé orúkọ ó lórúkọ náà. Ṣebí náà máa tẹ̀ lórúkọ ló máa sọ pé orúkọ bàjẹ́, orúkọ tó ti bàjẹ́ tipẹ́tipẹ́. Ẹ tí ẹ ní ṣe bó orúkọ tó bá lò ń bàjẹ́. Aláyẹ̀jọ́ má ní mí lára jàre.
Ọlọ́run ọba, ó máa ṣe lókè tó wà o. Ọlọ́run ti mọ̀ pé olórí burúkú obìnrin ló máa lò. Ó ní ó ṣe fún ẹ lọ́mọ. Tí wọ́n pẹ́ tó ń bá fún ẹ lọ́mọ, rádaràdà ló máa ṣe pẹ̀lú àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ni.
Gbèrè ni ẹ o.
Kí ló ń pa ẹ́ lẹ́kún? Kí ló ń pa ẹ́ lẹ́kún?
Àwọn family ẹ ló máa sunkún gbé. So ìwọ fẹ́ fi ọmọ bú èmi? Agan ni wọ́n náà. Kò yẹ ajẹ́ wà nínú ẹ̀ ni. Ìwọ gan yàgàn ọkùnrin, èmi yàtọ̀ obìnrin, ọmọ àlè ní ẹ̀. Wò ó, má dẹ̀ wá ronú wípé torí pé mi ò bímọ fún èèyàn kan máa bímọ fún ẹ̀ ń ta. Kò possible, torí kò tiẹ̀ lè ṣẹlẹ̀, because tí èèyàn kan bá try ẹ̀, kó tiẹ̀ tó gbìyànjú ẹ̀ rárá, ó máa kú toyún toyún ni. So má bother. Tó bá ní kóun wá bímọ, àtòun àtọmọ àtàwọn tó bá yáyọ ọmọ, gbogbo wọn pátápátá báyìí, ọ̀run làlà ni. So má wulẹ̀ bother ara ẹ̀, èmi àti ẹ̀, we are in it together. Olóṣì, ọmọ àlè.
I will gladly welcome police officers nígbà tí wọ́n arrest.
Oníranù, ta ló ń arrest? Ṣe ni báwa ṣe wà yìí, irú àwa yìí, irú àwa yìí, kí ló kàn wá? Kí lọ́lọ́pàá fẹ́ fi irú àwa ṣe nílùú tá a wà yìí? Wèrè ọmọ, ó ṣètè gbọ̀nfẹ̀ bí àsùn tí ò rà ta, ọmọ àlè. Ìwọ, nǹkan tí màá bẹ́ẹ̀ pò nínú ilé, nǹkan tí màá bẹ́ẹ̀ pò ní kò tiẹ̀ ní dá fún bàbá ẹ̀.
Mo jèrè, mo jèrè o. Ààyè mo jèrè iṣẹ́ ọwọ́ mi. Mo jèrè o, mo jèrè, mo jèrè, mo jèrè o.
Ah, èmi lẹ wà. Mọ́sí, ẹ wo, ẹ wo tẹ́lẹ̀ mi.
Ààyè mo jèrè iṣẹ́ ọwọ́ mi.
Mọ́mì, èmi ni mo gbé first ní Lagos State Dancing Competition tó ṣe.
Ààyè mo jèrè iṣẹ́ ọwọ́ mi.
Ah, mọ́mì.
Kí ló lọ sọ́hùn? Kí ló kọ́? Ọba competition kò gbé first, kò gbé first, kí ló rà mí? Ìwọ ọmọ lásán ìkejì ajá yìí. Tó bá sọ pé ọmọ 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 ìwọ yìí kò yẹ kó máa dáhùn pọ̀ mọ́ ni ẹ. Ìwọ tó nà ní ọmọ. Èèyàn náà ò lè nà ní ìwọ náà. Ojú ìyọmọ burúkú kalẹ̀. Ọmọ jẹ́ nǹkan níwájú ẹ̀. Ọmọ ẹni téèyàn bí náà pè ní ẹni ọ̀la. Ọmọ ọ̀la ẹ̀ ò ń ṣe báṣabàṣá. Ó ti tọ́ báyìí. Ó ti parí. Ṣé wọ́n ti fọ pé wọ́n á gbọ́mọ lọ́wọ́ mi? Wọ́n ti gbọ́mọ lọ. Ó ti parí. Ohun tó fẹ́ náà nìyẹn. Ó dẹ̀ ti ṣẹlẹ̀.
Mami, ọmọ mi, ta ló gbọ́ ọmọ mi? Wọ́n ti gba Precious. Ta ni?
Tátàlá ni. Ìwọ kò bá jẹ́ bí ìyá ẹ̀ ṣe ṣe. Ah! Ọ̀run rẹ̀ Àyọ̀ká. Ọmọ nìyẹn. Àyọ̀ká ò ṣe dáadáa. Irú eléyìí kọ́ ló yẹ kó bí kalẹ̀ fún mi. Òun kọ́ ló yẹ kó ní kí n fi ṣe kejì ara. Tí ó nà ní ọmọ tó mò jẹ́ kọ̀ọ̀kan lójú ẹ̀. Ẹ́
Mami,
wọ́n ti gbọ́mọ lọ. Ó ti parí.
kì í ṣe fault tèmi náà. Mami, kì í ṣe bí mi. Bí oyún Precious ṣe wáyé ló fà, mami. Èyí náà lè sọ pé nídìílé wa, wọn kì í ṣe èèyàn. Ìdí nìyẹn tí mi fi bara mi jẹ́ nídìí ijó tí mi ń jó. Mo kàn ń jó fún fóònù ni, kì í ṣe pé mi ń ṣe ìranù ni. Ṣàdédé lọ ọmọkùnrin kan kó fi tí ẹ bá tèmi jẹ́. Alẹ́ ojú iye bí mo yẹ jó tán pé kí ló jẹ́.
Tó bò mọ́ra ni tó lè sọ fún mi.
50-50 ṣòun ló láyé.
Èmi lẹ́ni kejì ẹ̀ tó lè finú wọn ò finú wọn mi. Ṣé bó ṣe ṣẹlẹ̀ ni tó fi lóyún Precious? Ó fi ọ̀rọ̀ pamọ́ fún mi.
Mami, torí condition yìí náà ni. Torí condition yìí ni mi fẹ́ máa gbé yín láyà sókè. Mami, ẹ má bínú sí mi. Wọ́n fi ń ta yín lójú pé gbogbo nǹkan tó bá máa gbà ni màá fi fún. Màmí sọ pé mo gbọ́ ọmọ mi padà wá fún yín.
Àfi kó gba Precious padà fún mi. Àfi kó gbà wọnú lé padà. Láì ṣe bẹ́ẹ̀, máa para mi sí ẹ lọ́rùn ni.
Mami,
Máa para mi sí ẹ lọ́rùn ni.
Máa gbọ́ Precious padà wá. Mọ́mí, ṣé mo lọ wọn? Ṣé mo dán wọn tó gba Precious, ṣé mo ilé wọn?
Ìwọ ìyá ẹ̀, ṣé wọn kì í ṣe yín lóore ni mo ṣe yín lóore ni? Ẹ̀yin ẹ lọ pé ọlọ́pàá wá kó wá mú mi, àbí bẹ́ẹ̀ kọ́? Kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Kí lẹ ń wá kiri? So hey, nítorí pé mò ń bá yín tọ́jú ọmọ, ẹ̀yin kọ́lọ́pàá wá invite mi àbí kọ́ wá arrest mi. Ẹ jọ lórí kiri, lórí kíni gangan náà? Torí kò yé mi.
Oore kí ló ṣe fún mi?
Oore kí ni mi ò ṣe fún yín?
O gbọ́ ọmọ lọ́wọ́ mi. O sọ fún mi wípé o fẹ́ adopt ọmọ, Ọlọ́run ò yọ̀ǹda fún ẹ. Pé orí ọmọ ló ń pọ ọmọ wáyé. Mo dẹ̀ wò, mo ṣàánú ẹ kó lè ráàánú gbà, ó lè ráàánú gbà pẹ̀lú ìtòṣe, ó dẹ̀ wá gbọ́ mo tilẹ̀kùn mọ́ mi pé mi ò ní rọ́mọ.
Ah, màmá, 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 ọ̀rọ̀ yẹn ti dàbí èpè o, ọ̀rọ̀ yẹn pọ̀ o, ó pọ̀ o, mi kì í fẹ́ pè báyọ̀ ṣeré o. Ẹ wò ó bẹ́ẹ̀ ṣe wà yìí, nǹkan tí yóò bá lè sọ fún àkọ́bí ọmọ ẹ̀, òun ni kò sọ fún mi o, torí ìyá kan ló bẹ̀ mí o, kí ló ṣẹlẹ̀?
Madam, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Madam, ẹ ní sùúrù.
Màmá, Ẹ jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn níṣẹ́.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Tálẹ̀, kí lélẹ̀, kí lélẹ̀, kí ló ṣe pankẹ́rẹ́ jẹ ṣingàn? Kí ló ṣẹlẹ̀?
Madam, ẹ ní sùúrù. Eléyìí ò kì í ṣe arrest. A dẹ̀ rọ fáńdù yín. We are just here to invite you. Ẹ ní sùúrù. Tá bá dé station, gbogbo ẹ̀ máa níyànjú.
Ó yé mi, tí màmá ìbá tiẹ̀ sọ̀rọ̀, èwo ni ti pankẹ́rẹ́ tó wà níbí báyìí?
Please, madam.
Let's just
Ẹ máa gbà mí, pankẹ́rẹ́ tí ń wọ bra, kò yé mi o.
Ẹ ṣáà jà lọ. Let's just go.
Mo ti gbọ́ yín sà, ẹ ṣé, ẹ jẹ́ kí n mú fóònù mi.
Oh, no, madam.
Madam, please, just cooperate with us. Let's go.
Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ mú fún, ó yẹ kẹ́ tí mo kẹ́ tó bọ̀tà. Ṣe rí anything tẹ́ bá fẹ́ ṣe, tẹ́ bá dé station wa, ẹ ṣe. Tẹ́ bá mọ nọ́mbà ọkọ yín lórí àbí lọ́ọ̀yà, máa fún yín fóònù ẹ lè fi pè wọ́n. Or better still, kẹ́ sọ fún security yín kó bá yín inform wọn.
Ah, ah, ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń sọ? Ṣebí torí pé ẹ bá mi sọ̀rọ̀ bí èèyàn gidi tí mo tẹ̀lé yín? Ah, ṣé mi ò ní mú fóònù mi ni? At least I'll call my lawyer now. Báwo yẹn fẹ́ pè, báwo yẹn fẹ́ pè tí mi bá mú fóònù mi?
But madam, gbogbo time tẹ́ ní ìdùnnú lè la fún yín kẹ́ tó jáde. So ó yẹ kẹ́ tí mo tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ mú fóònù. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká rọ fáńdù yín. Let's just go, please.
Madam.
Ẹ lè ní kó má jọ wọlé. Ṣé mo fẹ́ lọ disappear nínú mi ni?
Madam.
Madam, please, ẹ jẹ́ á lọ.
Ẹ wo ṣe kí tẹ̀lé lẹ́yìn.
Madam, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Kí lélẹ́yìí?
Ẹ jẹ́ á lọ.
Ta ló mú pankẹ́rẹ́ wọ jẹ́sí kọ́ wá bí báyìí? Kọ́ má jẹ́ kán lọ bo.
Mo jèrè o, mo jèrè, mo jèrè, mo jèrè. Ààyè mo jèrè iṣẹ́ ọwọ́ mi.
Oh.
Dámiláre. Hey, da.
Eh?
Ló dé?
Sorry, ó ti kàn mí àbí? I'm fine, I'm fine.
Dámiláre ò fine. Ah, ó ti ronú lọ, kí ló ṣẹlẹ̀? We are supposed to be playing this together.
Okay. Truth be told, I am not fine. I'm shattered. I'm beaten up.
Kí ló dé?
Okay. Ṣùgbọ́n pé mi àti ìyàwó mi for the past 6 years, a bímọ. And she has been bothering me, calling me names, reminding me of how I came from nowhere, how poor I was.
Okay.
But that aside, ó ṣáà lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ẹ̀, ó gbọ́mọ lọ́wọ́ àwọn èèyàn without following the legal process.
And now she has been arrested.
Really?
She's in jail. And you know what? You know the saddest part of it? Ni wípé a part of me is happy she's there. Because I'm free. I'm free from constant reminder of my low life, of how irresponsible she thinks I am. And a part of me is feeling so irresponsible that my wife is somewhere, she needs help, and I'm here doing nothing to help her.
Damilare, if you ask me, that is the husband in you. Eh? But ó mọ iṣẹ́ tí mò ń ṣe náà. Eh? Barrister ni mí. Agbẹjọ́rò ni mí. So, kò yẹ kíyàwó ẹ̀ lè wà níbi tó wà yẹn kó má lè sọ fún mi, jẹ́ kí n settle case fún yín náà. Ìyàwó ẹ̀ ò lè wà ń bẹ̀ kó máa ronú báyìí, then kó má sọ nǹkan kan fún mi nípa ẹ̀ náà. Nǹkan tèmi kàn máa sọ fún ẹ sí ni, just tell me the case as it is. Kó jẹ́ kí n lọ defend yín.
Yeah, I have told you the case as it is, but I want you to be sincere with me because as a friend, I know you will be emotional. But as a lawyer, do you think we have a case?
Dámiláre, fi gbogbo yẹn sílẹ̀. Ẹni tó pààyàn gan, tó ń ka mọ́bẹ̀, tó kó gbogbo lé, tó bomb everywhere, lọ́ọ̀yà ń lọ síbẹ̀, wọ́n ń defend ẹ̀.
You know why I'm saying this?
Yeah.
Mo many things pa but ẹnu wo mo fẹ́ fi sọ? I've been living with this child we're talking about. Fẹ́ gbà mí gbọ́ wípé ìyàwó mi ló impose gbogbo nǹkan yẹn lé mi lórí.
Honestly, kò sí. But hey, case now, it is just a case of adoption gone wrong. So gbàgbé gbogbo yẹn, èmi máa lọ bá a. Tó bá ti sọ fún mi bó ṣe jẹ́, hey, kí lájọ́ rẹ fún? I will be there for you. Please, kó gbogbo ẹ kúrò lọ́kàn.
Okay. In that case, let's play this game.
Will you now kick off?
Yeah. Yeah.
Oh.
Barrister, you don't have more than 10 minutes.
Oh.
Olóhùn òrùlé ọkọ gbé.
And tẹ́ bá kọjá 10 minutes, màá walking out.
Don't worry.
Ìwà lẹ́wà obìnrin nílé ọkọ.
Thanks.
Kò yá rántí pé adé orí rẹ ni.
Madam, mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi.
Ìyàwó tí ń gbéraga.
Ọkọ yín ló gbé iṣẹ́ fún mi, ló ní kí n wá defend yín. And mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi o. Bí case yìí bá ṣe rí gan-an ni mo sì fẹ́ kẹ́ ṣe sọ fún mi. Mi fẹ́ kẹ́ parọ́ fún mi. Orúkọ mi ni Barrister Káyọ̀dé Ẹ̀ṣọ́. Ọmọwùmí. Ọmọwùmí, ibo ló lọ lẹ́nu?
Lẹ́nu? Ah, mi ò jáde. Mo yẹ kó lọ́fíìsì. Ilé ni mo lọ. Torí chief sọ pé kí n tètè máa, wọ́n ní kí n máa lọ pé àwọn fẹ́ jáde àná so.
Ok, ọ̀dọ̀ mi ni chief wa o.
Ah.
Yeah.
Kí ló wá ṣe? Wọ́n ò sọ fún mi.
Òun bóyá nítorí pé ó wà confidential náà sì sọ fún ẹ. Will wọn náà bá wọn, òun náà wá ṣe lọ́dọ̀.
Wọ́n wá ṣe will. Já mi sí, báwo ló ṣe lọ?
Ah, báwo ló ṣe fẹ́ kí will lọ? Ọmọ kan ló bí, so 80% of the will ọmọ yẹn náà ló will ẹ̀ fún. The other 20% charity. Yeah.
No. Dúró. Ọmọ wọn tó dàbí alákàn yẹn, ìyẹn ní 80% fún.
Ọmọwùmí, ọmọ ẹni lọmọ ẹni, ìbá sórí pàtàlà kó sórí pàbó kó jàmú ẹ̀bà, ọmọ ẹ̀ náà ni. So.
Ta ló wá sọ pé wọ́n fún ní 20%?
Charity, orphanage.
Ta ló ń jẹ́ charity?
Yeah.
Èmi ńkọ́?
Ọmọwùmí wọ̀.
Ẹ.
Ṣé o jẹ́ ju PA lọ sí? Ṣé nǹkan mi ti wọ̀ ni?
Kan sọ̀rọ̀ báyìí ni.
Ọmọwùmí, tí nǹkan mi ò bá wọ̀, you are not even his family, so you are just his PA, so kí ló wá kẹ́ ẹ́?
No. Ah, ṣé o mọ bí mo ṣe jẹ́ sí chief ni?
Báwo ló ṣe jẹ́?
More like èmi ni mo ń ṣe everything fún wọn. A jọ ń ṣe gbogbo nǹkan ni. Èmi ni mò ń ṣe ìyàwó, èmi ni mò ń ṣọmọ. Èmi, no, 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 it's not what you think. The only thing tèmi àti chief ò jọ ṣe ni pé kí chief fọwọ́ kàn mí pé bóyá wọ́n fẹ́ bá mi lájọṣepọ̀.
Pẹ̀lú bó ṣe ń ronú, báwo gan ni mo ṣe fẹ́ mọ̀ pé chief fọwọ́ kàn?
Gbàgbé, ah, ó mọ mi ti bá serious. I have practically done everything for him. Everything. Èmi ni mo wà ní position ìyàwó wọn. Gbogbo nǹkan tó ń ní láyé yìí, more like èmi àti wọn ni.
Ọmọwùmí, be that as it may, you still remain his PA, not his family. Yeah, òun ṣe bí ẹ̀. Ó sàn sanwó fún ẹ, àbí ṣé kò sanwó fún ẹ ni? Ó ń sanwó fún ẹ náà.
Dúró, mo dẹ̀ sure pé o wo kíní yẹn dáadáa, o ò rórúkọ mi bẹ̀, even if it's 5%, 2%.
Well, I know you are joking. Èmi ni mo list ẹ, so mo mọ̀ pé kò sórúkọ ẹ ń bẹ̀.
Ìwọ wá ń kọ́?
Èmi, Ọmọwùmí, bó ṣe jẹ́ sí chief lèmi náà ṣe jẹ́ sí chief. You work for him, I work for him, and he pays me handsomely. So kò sí nǹkan kan.
Guy, ah, yé sọ English. Járe ẹ̀ náà, kí ló ń ṣe ẹ́? Ah, gbogbo àwọn tí wọ́n lọ́ọ̀yà tó ẹ gan, wọ́n mọ bọ́n ṣe ń run things. What is wrong with you? Ṣebí chief ò léèyàn, àbí? Ẹhẹ́n. Ọmọ tán ní tó dàbí akàn alákàn yẹn, òun nìkan náà ni. Wọ́n dẹ̀ lábúrò kan, bóyá yẹn létà àbí àwa la mọ̀, èmi mo mọ gbogbo nǹkan tán ní. Ìwọ ni lọ́ọ̀yà wọn, you know everything, ní documentation and everything. Ah, já pawó da.
Eh?
A ní bóyá ó jẹ báǹkì lówó, wọ́n ti gba gbogbo nǹkan or something. We just do something. We just do something and
Ó ń sọ fún mi pé ká shift the things.
Ṣo fẹ́ kí títí ẹ gbé ni? Ṣo fẹ́ sin kọ́kọ́rọ́ kú ni? Ṣo fẹ́ ṣerú ẹgbẹ́ ẹ ni? Ọdún mélòó gan ni chief gbà lọ́wọ́ ẹ̀ gan tó ní jẹ́ ká gbọ́ràn? Kí ni?
Ọmọwùmí, wú ilẹ̀ lọ àsìkò pé ẹni tó ń sọ igan kò sí kú lójú ẹ̀.
Wọ́n ò ní pẹ́ kú. Ẹ wá mà, ẹ kú jókòó.
Kò ní pẹ́ kú.
Wọn ò ní pẹ́ kú, wọn ò ní pẹ́ kú. Ọmọdé ò kì í ṣe will, àgbàlagbà àgbàlagbà ló máa ń ṣe will. Ẹni tó bá ti fẹ́ kú ló máa ń ṣe will. Ṣé wọ́n ti ríbi tí kòkó ti ń ṣe will rè? Wọn ò ní pẹ́ kú. Ah ah, stop ẹ̀.
Ẹ́ Ọmọwùmí.
Ẹ́ ṣé ò ń bá mi wí? Tẹ́rù bá ń bà ẹ́, tẹ́rù bá ń bà ẹ́, ìwọ má worry. Ìwọ fi everything lẹ̀ fún mi. Ó ti yẹ, fi everything lẹ̀ fún mi. Má worry, a lè ṣe gbogbo nǹkan yẹn, a ṣe lórúkọ tèmi. Don't worry, I will face it. Ìwọ má tẹ̀ forúkọ ẹ̀ sí so that kò sí anybody tó máa trace ẹ̀. So everything will be on me. Don't worry, I'll sort it. Ṣe everything lórúkọ mi àti surname mi máa yanjú ẹ̀.
Ẹ́
Ẹ̀bà. Besides, ṣé bí èmi àti ẹ náà la máa fẹ́ra wa? Ẹ̀hẹ́n, tó bá dẹ̀ jẹ́ pé orúkọ mi náà ló wá, orúkọ èmi àti ẹ náà la dẹ̀ máa change ẹ̀ later. But at least for now, ìwọ kàn yọ orúkọ ara ẹ kúrò mẹ́, yọ everything, just do everything. Ó mọ bó ṣe now. Ó mọ bóyá máa ṣe now. Ó mọ̀ pé kò sí anybody tó máa wá chief wa, kò sí anybody, a máa yanjú everything. Ọmọ tó kúkú bí náà kò ṣe pé bóyá ọ̀dọ̀ ẹ̀ ló wà. Wó gbàgbé.
Kò dẹ̀ ní sí pé bóyá default máa wà from your part.
Ṣó mọ̀ mi ni? Stop ẹ̀ now. Stop joking. Barman!
Hey. So ẹni tó kú àti ẹni tó sọnù, wọ́n máa ń pàdé ara wọn. Oh, this is karma calling. Ah, ládùúgbò bá ṣe change síbi kékeré sí ní láǹgbà yẹn, gbogbo nǹkan tá a ṣe ń gbà yẹn and your promise.
O poison chief. Bẹ́ẹ̀ náà ló ṣe poison èmi náà. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni ò jẹ́ kí n bá lọ bí chief ṣe bá lọ. Oh, Ọmọwùmí, you are losing this one. Ọmọwùmí, you are a goner. I'm telling you. Lórí case o máa lọ sí. I'm telling you.
Káyọ̀dé.
Yes.
Mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo dẹ̀ acknowledge ẹ̀ and I'm sorry. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé tá a bá fa gbùrù, gbùrù á fa gbùrù. Don't try to bring me down, because if you do, you go with me.
Ọmọwùmí, I am ready to go anywhere, even if it is more hellish than hell. I am going down with you. Then, how far tèmi máa lọ? Tí ẹ jù bẹ́ẹ̀ lọ, Ọmọwùmí, ó pa chief, murderer, ó kidnap ọmọ chief, ó tún attempt murder náà because ó try láti pa èmi náà. Ọmọwùmí, so èmi conspire pẹ̀lú ẹ̀ ní conspiracy. Nǹkan tó tẹ̀ wù kan fún mi, even kan ní kò pa mí pẹ̀lú ẹ̀.
Okay, má bínú, please. Ìwọ nìkan ló lè yọ mí nínú nǹkan tí mo kóra mi sí.
Mo jèrè o, mo jèrè, mo jèrè, mo jèrè o.
Káyọ̀dé, jọ̀ọ́, rántí ìfẹ́ tó wà láàárín èmi àti ẹ.
Mo jèrè iṣẹ́ ọwọ́ mi.
Ìfẹ́. You fool me once, shame on you.
Mo jèrè iṣẹ́ ọwọ́ mi.
You fool me twice, shame on me. O tún ta dọ́mì fún mi àbí? Officer! Officer!
Afa, ìwọ náà o fẹ́ máa jó àbí? Má fọ̀, ó ti yé ẹ. Ṣó gbogbo hòtẹ́ẹ̀lì bó ṣe tóbi tó, èmi lọ́lọ́run jogún ẹ̀ fún. Kò síbi tí mo fẹ́ náwó sí tí ò ti ń bẹ̀. Wọ́n ṣáà máa fọ̀, ṣáà tí wọ́n bá ṣáà kí n máa ṣàyè bẹ̀, ó ti yé ẹ. O ò ní problem.
Ẹ wo, mo ṣèlérí fún yín, gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ ni mo máa ṣe fún yín.
Are you sure?
Ọlọ́run.
Are you sure?
Yes.
Orí ẹ wà ń bẹ̀, bóyá inú wàhálà, ọmọ kan tó ṣẹlẹ̀. Jẹ́ kó bá dalẹ̀, jẹ́ ká ríra, ó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn. Ṣó sure?
Èmi gángan máa wá bá yín. Ẹ
Má fọ̀, ó ti yé ẹ. Orí ẹ pé ah, ọmọ yẹn make sense. Ah, ọmọ.
Ah, ọ̀rẹ́, Alpha.
Alpha, kí ló ṣẹlẹ̀?
Gentle, wá, mo fẹ́ sọ nǹkan fún ẹ.
Mo wà. Ẹ kí ló ṣẹlẹ̀? Jẹ́ n gbọ́.
Mo ń rí bọ̀dá kan. Bọ̀dá yẹn ó dúdú báyìí, ó ní irùngbọ̀n funfun bílẹ̀ àìlẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ọ̀dà dúdú onírun funfun bẹ́ẹ̀. Èrò máa ń pọ̀ tó máa wá sí ìbà ìwó ló yẹn sọ gangan náà.
Ó tó bí five times tí mo kọ̀ rí tó kàn ń lọ tó kàn ń bọ̀. Ṣùgbọ́n mo notice pé ó dà pé girl kan tó pupa báyìí, ó slender báyìí.
Ó pupa sí. Èrò pọ̀ ń bí ìbà, obìnrin pọ̀ ń bí ìbà.
Orúkọ ẹ̀ ń jẹ́ Káfí, Káfí.
Oh, Káfí, yẹ́, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Òun ni mo kàn rí pé ó dà pé òun ló ń wá ń bá tó kàn ń lọ tó kàn ń bọ̀. Kí ló ṣẹlẹ̀ nípa ẹ̀?
Nísù, kí ló ṣẹlẹ̀ gangan náà? Mo yé mi. Káfí ni gbogbo yín béèrè. There are a lot of girls inú bíbà ẹ̀. Eré Káfí, Káfí, eléyìí máa dé máa béèrè Káfí, eléyìí máa dé. Kí ló ṣẹlẹ̀ gangan, kí ló dé?
Ní sùúrù, ṣé bá jọ wà ń bí, ṣé mo lè béèrè nǹkan lọ́wọ́ ẹ ni?
Kí ló ṣẹlẹ̀? Àlàyé, ṣé you get better thing wey you wan talk? Mo ń run out of time. Kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù, ṣé wàá lè tó bẹ́ẹ̀ ni?
Èmi ò ráyè gbogbo àlàyé gẹ́tà àjà, èmi ò ráyè gbogbo rárá tó ń bá mi.
Ọmọ fìyẹn lẹ̀ kó bá tiẹ̀ lọ jọ park well.
Damn, you're such a good dancer. Wá ṣe kó o mọ jójúlẹ̀jú ó tún rẹwà. Gbogbo nǹkan tóbìnrin fi ń jẹ́ obìnrin tó máa jẹ́ kọ́kùnrin wọn lọ́wọ́ tó wojú ẹ̀ ló máa possess. You don't need to blush because bó ṣe ń wò mí, èmi máa ń bá obìnrin sọ òótọ́ ọ̀rọ̀. Máa jẹ́ kó mọ̀ wípé wọ́n dáa, wọ́n dán, wọ́n rẹwà. Tó bá wá gbà mí láàyè kí n rìnrìn àjò ìgbésí ayé ẹ̀ pẹ̀lú èmi àti ẹ̀. I love so you look so pretty. How about I give you a mouth opening massage? Like that.
Àwàrùn kì í, ó ṣetán àti parun ni. Ọmọ tí bàbá bá wí o tó ń wàrùn kì í, ó ṣetán àti gé kajẹ ni. Ah, ìyá sọ títí, màmá sọ títí, mi ò gbọ́ sí wọn lẹ́nu. Èrè ńlá ni mo jẹ dán. Èrè ńlá ni mo jẹ dán. Èrè ńlá ni mo jẹ dán. Wọn ò ní kọ́mọdé má dẹ̀tẹ̀, tó bá ti lè dáná gbó pé kó má dẹ́tẹ̀ rẹ̀ lọ. Èrè ńlá ni ó jẹ.
Tójú àgbà ń rí, bọ́mọdé bá gorí àjà kó má lè rí nǹkan kan, èrè ńlá ni ó jẹ́. Àlóhun tójú àgbà bá rí, bọ́mọdé bá gorí àjà kó má lè rí nǹkan kan ṣẹ́ ò, èrè ńlá ni ó jẹ́. Mo jèrè o, mo jèrè, mo jèrè, mo jèrè o. Ààyè, mo jèrè iṣẹ́ ọwọ́ mi. Mo jèrè o, mo jèrè, mo jèrè, mo jèrè o. Ààyè, mo jèrè iṣẹ́ ọwọ́ mi. Ààyè, mo jèrè iṣẹ́ ọwọ́ mi. Ààyè, mo jèrè iṣẹ́ ọwọ́ mi.